Wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ nípa rògbòdìyàn tó ń lọ Nàìjíríà. Kí ni wòlíì yìí sọ nípa àwọn ọ̀jẹ̀lú jẹgúdújẹrá tí wọ́n ń ṣe agbátẹrù ìwọ́de tó ń lọ lọ́wọ́ yìí, àti wípé ó yẹ kí àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run ń bá Nàìjíríà wí? Kí ni wòlíì yìí sọ nípa protest tó ń lọ lọ́wọ́? Lára wàhálà protest náà ni ọ̀rọ̀ ebi tó pa àwọn ọmọ Nàìjíríà, tó sì sọ wípé àwọn ò fẹ́ mọ́ bí ọ̀rọ̀ ìjọba ṣe rí bálabàla lórí ọ̀rọ̀ Nàìjíríà. Lára wàhálà protest náà lọ̀rọ̀ ebi, tí wọ́n sì ń sọ pé end to bad governance, pé ìṣèjọba bálabàla àwọn ò fẹ́ mọ́. Kí wàá ní wòlíì wá sọ ọ́ nípa ohun tó máa ṣẹlẹ̀? Kí ni wọ́n sọ nípa ọ̀rọ̀ ìyàn àti ebi? Ṣé bí máa pọ̀ sí ni àbó máa dínkù lóòótọ́? Kí ni wòlíì yìí sọ nípa ohun tó máa ṣẹlẹ̀ bẹ́lòmíì bá pàpà dórí àlééfà? Kí ló máa ṣẹlẹ̀ bẹ́lòmíì bá débẹ̀? Ṣé ọ̀wọ́n gógó kan máa wá lọ́lẹ̀ ni àbó tó máa lọ sókè sí i? Ọ̀rọ̀ rèé o, wòlíì Ezekiel tú ọ̀rọ̀ kalẹ̀ o lórí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí wòlíì yìí sọ, ó tún kan àwọn olórí ìjọ, àwọn pásítọ̀ ńláńlá, àwọn wòlíì ńláńlá, pàápàá lórí ipa tí wọ́n ń kó nínú ọ̀rọ̀ ìdàgbàsókè Nàìjíríà. Ṣé àwọn olórí ìjọ gan pàápàá, ṣé wọ́n ń ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, àbí owó ni wọ́n ń wá? Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé? Ṣáwọn gan, ṣé ọ̀rọ̀ wọn ò sí nínú bí Nàìjíríà ṣe dà yìí? Wòlíì Ezekiel tú ọ̀rọ̀ kalẹ̀ o, ẹ gbọ́ ohun tó sọ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Sọ̀rọ̀.
Holy Spirit, speak to me.
Wá sọ fún mi pé ọ̀kan nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ o.
Speak that none of my word will go unfulfilled, but no man will understand.
Ṣùgbọ́n kò lè yé ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè yó pè.
It can never be understood by fool. The Lord has said many things.
Ó ní wọn kò mọ̀ mí.
He said they don't know me.
Bórílẹ̀-èdè tí ń kojú tiẹ̀.
As this nation is facing its own, it will allow self-challenge.
Ó ní wọ́n fogun ààyè gbógun àdájà. Ààyè ní owó fọ ààyè gbógun àdájà, ogun àdájọ́ jẹ lómi.
Self-battle. There will be self-battle in the life of men.
Ọ̀rọ̀ rèé nípa Nàìjíríà, nípa ìjọba tó wà lórí àlééfà, nípa ibi tí Nàìjíríà ń lọ.
There will be self-battle. He said you
Ó ga.
Ẹ mú ó fọ ààyè Ẹ ó fi yóò fi ààyè gbógun àdájà.
take me for false. I will allow self-battle.
Yóò ogun àdájọ́ ja àwọn ẹlòmíì.
There will be battle against many people because they don't believe in the voice of God.
Nítorí pé wọn ò gbóhùn Olúwa gbọ́.
Don't let me deceive you.
Nígbà tí orílẹ̀-èdè ọba mọ Ọlọ́run, wọ́n máa fi ìjọba yin ìjọba.
When a nation does not acknowledge God, they will change one government from one government to another.
Ìjọba èwo ló ti jẹ lórílẹ̀-èdè tẹ́ ẹ̀ pariwo?
Which government has reigned in this country that you don't shout?
Take it from Obasanjo's regime.
Ká bẹ̀rẹ̀ láti ayé Ọbásanjọ́, Yar'Adua, Jonathan, Buhari.
Yar'Adua, Jonathan, or Buhari. Hey, because you don't know Christ, you will be complaining.
Torí pé ẹ mọ̀ Kristi, ẹ ó pariwo.
Ó ní ìjọba tí kò bá mọ̀ mí bí wọ́n ṣiṣẹ́ kí ló lè yọ.
Say any government that does not recognize me, if they work, it can never manifest.
Kì í ṣèjọba nìkan. Ọmọ ẹ̀yìn gan ti burú.
Not only government, even followers.
Mo sọ̀rọ̀ àṣẹjáde pé kí ìwọ ṣe má ṣe mọ ìpọ́njú.
I declare that you should not know tribulation.
Lórúkọ Jésù, àṣẹ iná kó bọ́ọ̀lù bẹ́ẹ̀.
Amen.
Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ àti ìyà ń jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ gan tó ti wà ń bẹ̀.
There are many people who are there
Tí í jẹ́ pé ọ̀nà ìwúná mi kówó jẹ́ tó ti tilẹ̀kùn mọ́.
that through corruption they steal money.
Láti sponsor protest.
They will not have even time to sponsor protest.
Yes. Ah, you don't deceive yourself.
Ẹ má tanra yín.
The government are more, they are all equal.
Àwọn ìjọba ò bára mu.
God himself is punishing the country.
Ọlọ́run gan bá orílẹ̀-èdè wí.
Don't deceive yourself. Don't talk about the government.
Ẹ má tanra yín. Ẹ má sọ̀rọ̀ nípa ìjọba.
If the government ready to do it right, and God has said, "I will punish even the Christian will not be left out."
Tí ọlọ́ ìjọba bá ṣetán láti ṣe dáadáa, Ó ní màá bá wọn wí, Kìrìsìtẹ́nì gan kò ní yọ Kìrìsìtẹ́nì sílẹ̀.
Go and look at the messages. He said, "I will start from the church."
Ó ní màá bẹ̀rẹ̀ láti inú ìjọ.
Ọ̀pọ̀lọpọ̀ church tó ti ń bá tó ti ń tán ti kíní mọ́lé àbí tó ti ń borí ènìyàn. Ṣèjọba náà ló ń lọ church.
Many churches where they bury human head.
Don't deceive yourself.
Is it government?
Don't deceive yourself.
Ẹ má tanra yín.
The Lord has said there will be famine.
Ọlọ́run ti sọ pé ìyàn yóò wà.
And it has started.
Ó ti bẹ̀rẹ̀.
It has started. Bí nǹkan ṣe ń yì, ìyàn ọmọ ẹlòmíín nù lé.
Ó ti bẹ̀rẹ̀. Even if things change, some people will see experience it in their houses.
Mo sọ̀rọ̀ àṣẹjáde lónìí ayé rẹ kó gba ìtumọ̀.
I declare Today, your life should become meaningful.
Ẹ̀yin ọmọ pé àwọn kò ní kí ìjọba tó débẹ̀.
Don't you know many people don't have before this government come?
Wọn ò sì gbowó lọ́wọ́ ìjọba.
And they don't collect money from government.
Ṣùgbọ́n nígbà tí ìjọba ìdébẹ̀, ìgbésí ayé wọn yí padà.
But when this government came, their life changed.
Ìgbésí ayé wọn yí padà.
Their life changed.
Bẹ́ẹ̀ bá ń péjọba ọ̀dà kò sí tọ́ka.
If you say government is not good, nothing concerns them.
Ìwọ ló rí àdúrà gbà.
You must be prayerful on your own.
Gbogbo oṣù tó ẹ̀sẹ̀ tó bá ń bẹ láyé kó fẹ́ ẹ.
And every situation in the world should favor you.
Kó fẹ́ fò rẹ gbogbo oṣù ẹ̀sẹ̀ tó bá ń bẹ láyé.
Should favour you every situation.
No government will come and be distributing money. Kò sí.
Kò sí ìjọba tó wà tó máa máa pín owó.
Kò sí ìjọba
Ọ̀rọ̀ rèé nípa Nàìjíríà, nípa ìjọba tó wà lórí àlééfà, nípa ibi tí Nàìjíríà ń lọ.
Sí ìjọba náà. Everybody must do something.
Ó ga.
Díẹ̀ sí ibi tí wọ́n ti ń yọ ìrànwọ́ lórí ọrọ̀ ajé kò ṣẹlẹ̀.
Go to that Benin Republic and Africa country. Go and look at the price they are selling their fuel.
Ẹ lọ sí Benin àti àwọn orílẹ̀-èdè mìíràn.
More than 1,000, two thousand At the roadside.
Ẹ lọ wo iye tí wọ́n ń ta. Ó lé ní 2,000.
Per litre. They are coming to Nigeria to come and smuggle the fuel.
Jálá epo kan. Wọ́n ń wá sí orílẹ̀-èdè láti ra epo.
Ẹ̀ ń péjọba ìjọba ṣèjọba ní tepo fún.
Ṣé is it government that sell fuel to them?
Ọ̀pọ̀lọpọ̀ barrel yẹn ń smuggle ẹ̀ jáde tán lọ́ọ́ tà lórílẹ̀‐èdè mi.
They smuggle it out to sell it in their country.
Ṣèjọba náà lè lọ́ọ́ tà lórílẹ̀‐èdè mi.
Is it government that is selling it here?
Ẹ̀ ń lọ tà lórílẹ̀‐èdè mi.
They are selling it in their country.
Ìjọba ti subsidize ẹ̀ o.
Government is subsidizing it.
Àwọn gbé ń lọ tà lórílẹ̀‐èdè mi.
They will go and sell it in another country.
Bí ìjọba ṣe tún release subsidy yìí and the rate is 600 plus, 700 plus, go to their country.
If government can remove this subsidy,
And release subsidy, and so wọn rà mí bá ń tún lọ tà.
Ẹ lọ sí orílẹ̀-èdè wọn.
Instead tí ẹ fi kẹ́ tí ẹ fi gbàdúrà kékeré Ọlọ́run wá gbàjọba.
For you to pray that God should take control.
If another government take it, you don't have Christ, you still complain.
Tí Haúsá bá àwọn èèyàn sì máa sọ̀rọ̀.
You have to give your life to Jesus.
Ẹ gbọ́dọ̀ fàyè yín fún Jésù.
That is the only solution. When there is a changing of government, there will be changes of problem.
Tí ìjọba bá yí padà, ìṣòro náà tún yí padà.
Unless you give your life to Jesus Christ.
Àfi tẹ́ bá fàyè yín fún Jésù.
Ìpànìyàn kún rẹ́rẹ́rẹ́rẹ́.
There is killings everywhere.
Ìpànìyàn ó kúnlẹ̀ rẹ́rẹ́rẹ́.
Killings, bloodshed everywhere.
Ọ̀pọ̀lọpọ̀ àti Olúwa disgrace. Tí èrò wọn ọ̀sẹ̀ inú wọn wà ọdún wọn wà fẹ́ kíjọba dáa.
Many people that God disgrace. Would they be happy that government should be good?
Àbí kò ní sí ìdìbò tí ìdìbò wà inú rẹ̀ wà dùn.
And somebody that said there will be no election and there is election.
Yóò wà fẹ́ jẹ́ kíjọba ó ṣe dáadáa. Àbí tó sọ Àbí tó sọ pé nígbà tẹ́ ẹ̀ bá rí ìdìbò yẹn dì.
Will they be happy that government do well? And well, unless you say when you cannot succeed in that election, when election cannot hold, I will now tell you what will happen.
Ìgbà tẹ́ ẹ̀ bá rí ìdìbò yẹn dì, wọ́n aṣọ tí ó ṣẹlẹ̀ fún yín lẹ́yìn. Ẹ̀ torí orílẹ̀-èdè jẹ́ pín yẹlẹyẹlẹ náà.
Because the
Owó àfẹ́ kí orílẹ̀-èdè ọ̀dà.
Will he,
Ibi tó ti yẹ ẹjẹ ẹja ọ yẹ lọ lé ìjọsìn náà kẹ lọ máa mú ẹ jáde kẹ máa kó gbajúmọ̀.
You should go to churches and bring them out and bring beat them because of fake prophecies.
Torí àsọtẹ́lẹ̀ ẹ̀rọ tó sọ. Ẹ ní ṣe bẹ́ẹ̀ Tinubu cannot do it alone. If the government is not good, if the leader is not good, the followers are not good.
Tinubu nìkan ò lè ṣe é. Tí ìjọba ò bá dáa, tí aṣíwájú ò bá dáa, àwọn tó ń tẹ̀lé náà ò dáa.
The followers are not good.
Àwọn alátẹ̀lé náà ò dáa.
Starting from the top to the least, there must be an amendment.
Ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Àṣetúnṣe gbọ́dọ̀ wà.
True gospel must be preached in the church.
Ìwàásù ìrere la gbọ́dọ̀ máa sọ nínú ìjọ káàkiri.
Ẹnìkan nínú ìjọ.
Somebody in the church.
Olúwa tó sọ pé oṣù ó ní oṣooṣù ló ní yóò kú o.
The Lord said he would die.
Ń bọ̀ lọ́ọ̀ jí ọkọ̀ tí plane rẹ̀ lọ́ọ̀ já. Ó nìkan Church kan ní lọ o.
When he experienced plane crash, he was going to church, he died.
Ilé tọ́kọ́ ó lé 10 billion.
The house only built is more than 10 billion.
Ilé lásán. Ó sì ń jókòó church kan. Ó sì ń jókòó church kan sì ń bújọba.
And he sits in a church and he saw government.
Ẹnìkan kọ́lé 10 billion o, kò tí nǹkan gáràjì o, kò tí nǹkan anything o.
Worth of 10 billion.
Hypocrisy everywhere, hypocrisy.
Àgàbàgebè níbi gbogbo.
Hypocrisy. Hypocrisy. I was listening to a singer.
Mo tẹ́tí sí orin ẹnìkan.
Mo ń gbọ́ tẹ́nìkan play rẹ̀ bóyá pé ìkan náà bá ń gbé bẹ́ẹ̀ ní pé ìwà kan lówó lọ. Olúwa sì sí mi lójú, mo sì rí owó tí mẹ́nu account ẹ̀ kó wọ̀ ṣe oore fáwọn kan rí owó tí mẹ́nu account ẹ̀ dìde sí kọrin ìranù.
Ọ̀rọ̀ rèé nípa Nàìjíríà, nípa ìjọba tó wà lórí àlééfà, nípa ibi tí Nàìjíríà ń lọ. Ó ga.
Ipa tiẹ̀ sí kó lè dáa.
Do you think the yardstick that Lord will use to judge you is going to be based on your yardstick? It's not going to base on your yardstick, I must tell you.
Kò ní dúró lérí tiẹ̀.
God has his own standards.
Ọlọ́run ní àgbékalẹ̀ tiẹ̀.
God has his own standards.
Ó ní àgbékalẹ̀ tiẹ̀.
If the Lord has said he has started to be punishing those people, he will punish them.
Tọ́lọ́run bá sọ pé òun ti ṣetán láti fìyà jẹ àwọn ènìyàn, á ṣe gbogbo láti darí àwọn èèyàn sójú ọ̀nà.
He will use everything to direct people to his way. Everything. Everything yóò lò láti direct àwọn Ìmí ìṣẹ̀lẹ̀ àyíká ni.
Á lo gbogbo láti tọ́ wọn sójú ọ̀nà. Some people occurrence around.
Ẹrù ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, àwọn mìíràn wọ́n ti mọ̀ náà jọ Jésù.
What has happened, some people have come to God.
Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ orí òkè ńgbè
Go and go to many mountains.
Lọ́wọ́ ebi ti tẹ lòmíì.
When many people starve,
Ẹ̀ ń sọ̀rọ̀ Jésù náà wọ́n rẹ̀ tí wọ́n mọ̀ sí báyìí sí. Ní kíni gbé Jésù ẹ lọ.
Tell them about Jesus, they resist.
Owó ebi ti tẹ wèrè. Ní ìsìn yọ ọmọ tó pè Lẹ́bàá sọ nípa Jésù.
Now they are hungry. They tell them about Jesus.
They will come and preach the gospel. That is what we are saying.
Nǹkan tá à ń sọ rèé.
The gospel of the truth must be preached. No matter what.
Ìwàásù ìrere la gbọ́dọ̀ sọ bó ti wù kó rí.
No matter what. And when we are talking about the gospel of the truth, it will bring some facts.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìrere òdodo,
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sí? Ọ̀rọ̀ Nàìjíríà, ibo ló ń lọ? Ọdún wo ló máa tó sàn fún Nàìjíríà? Abalajọ táwọn èèyàn ń jápa lọ́tùn-ún lósì. Ọ̀pọ̀ àwọn wòlíì ló ti ní Nàìjíríà máa padà pín. Ṣé ó dìgbà tí Nàìjíríà bá pín kí ìsinmi tó wà fún mùtúmùwà? Àti pé ṣé àwọn olórí ẹ̀sìn ní Nàìjíríà, ṣé wọ́n ń ṣe ohun tó tọ́ láti rí i pé ìdàgbàsókè wà lórílẹ̀‐èdè yẹn? Èèyàn, kí lèrò yín lórí gbogbo èyí tí wòlíì Ezekiel tú jáde yìí o? Ẹ bá a dá sí i, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.